Ó dàbí pé wọ́n ti ń bá mi ṣí àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yọ́ ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó dàbí pé èpè tẹ́ ẹ̀ ń gbé káàkiri ó ti ń jà yín. Olórí ibú ni yín, àṣòṣì máa mọ̀ ló pọ̀ jù nínú yín. Ìwọ kan tún bọ̀tà, kàkà kí ewé àgbọn yín kó dẹ̀, ó tún wá ń le kókó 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 sí. Ẹgbìnrin ọ̀tẹ̀ lọ́rọ̀ yín. Bá a ṣe ń pàkan nìkan ń rú jáde. Eléri ibú mi tún ti bọ́ta nínú yín. Kì í ṣe pé à ń make yín popular, documentation là ń ṣe. Mo ti ní mi ò ní gbé kinní wá síta mọ́, ṣùgbọ́n we need to put you guys on document. Internet will never forget. Torí ọjọ́ iwájú, ilẹ̀ Yorùbá máa gba òmìnira, a máa bọ́ lóko ẹrú láṣẹ Elédùmarè. Àwọn ọmọ Yorùbá, Yorùbá nítàn, wọ́n á padà mọ̀ pé eléri ibú ni àwọn bàbá bàbá àwọn o. Gbogbo èpè tẹ́ ní lọ́wọ́ ń sìn, bóyá ẹ mọ̀ wípé àwọn agbésùmọ̀mí ajínigbé wọ́n ti wọ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Wọ́n ti wọ school, not just school ní gbèríko dó. Ọ̀ṣun State náà ní wọ́n wọbẹ̀ ní àná, but eléyìí tí Lagos State mo mú wá fún yín, bí wọ́n ṣe ń jí àwọn ọmọ gbé ní Kaduna, tí wọ́n lọ ń kọ́ àwọn ọmọ school ní Kaduna. Ẹ̀yin tí ẹ bá ti subscribe sórí Ìrìnkèrindò Yorùbáwùyí lórí YouTube, ẹ lọ subscribe síbẹ̀. Láyé sọ fún yín pé àwọn nǹkan míì wà tá a máa lè show lórí Ìrìnkèrindò, ṣùgbọ́n àní lè show ẹ̀ lórí Yorùbáwùyí. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ wò ó, àwọn ọmọ school obìnrin tí wọ́n kó ní Kaduna. Ẹ lọ wo irinṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́. Ọmọ mi ò gbé dání báyìí, ó ti rẹ̀ sára. Ó wà lórí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ọmọ mi yìí tó gbé fún, ó ga jòun fún ara ẹ̀ lọ, ní irinṣẹ́ burúkú tí ayé gbọ́dọ̀ máa fojú rí ni wọ́n kó fáwọn ọmọ school yẹn dání. Wọ́n wá sọ wípé látara àwọn ọmọ school obìnrin táwọn kó yìí, àwọn máa produce many agbésùmọ̀mí. Either way tí wọ́n fẹ́ fi produce ẹ̀ lèmi ò mọ̀. Mo ń bí ẹ̀yin tẹ́ ń wò mí sìn, ṣé wọ́n máa bá wọn sùn, wọ́n máa bí ọmọ tó máa pọ̀, wọ́n máa fi produce mọ́ agbésùmọ̀mí ni? Because Gumi sọ pé terrorist attack tẹ́ ẹ̀ rí Nàìjíríà sìn, ó ní is just a tip of iceberg. Ó ní ẹ̀ tí rí nǹkan kan. Ó ní many are still coming and the worst is still coming. Tinubu lòun ò ní san sísì. Àwọn agbésùmọ̀mí làwọn ò ní káwọn èèyàn tó kó kalẹ̀. Ní èní tí mo bá yín sọ̀rọ̀ yìí, wọ́n tún ti kó èèyàn 87, 18th of March 2024, wọ́n tún ti kó èèyàn 87 ní Kaduna. Now, ẹ jẹ́ ká lọ sí Lagos State kí n ṣó fídíò yẹn fún yín ní Ẹ̀pẹ́, bí wọ́n ṣe wọ aṣọ sójà wọ school tí wọ́n lọ kó àwọn ọmọléèwé. Tá bá ní Yorùbá Nation, à ń ṣiṣẹ́. Àwa tá à ń pariwo, à ń ṣiṣẹ́. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ underground, àwọn náà ń ṣiṣẹ́. Àwọn wèrè kan á bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á máa bú wa, wọ́n á máa bú wa. Wọn ò ṣe ní bú wa torí pé ẹranko ló pọ̀ nínú wọn. Ìwọ ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó wá ní oògùn tó lè bá wa fi bẹ́ èpè wípé àwọn wọ̀nyí o, kó má lè wọ Yorùbá, ilẹ̀ Yorùbá o. Tó bá ti ń bọ̀ ilẹ̀ Yorùbá, kí wọ́n rìn lọ ni. Ẹ ní Olúpànàdà, ẹ ní dàìkó, ṣùgbọ́n èpè tẹ́yìn ní against ọmọ Yorùbá ni. Èmi Yorùbá wuyì tí mò ń wò yín, ọ̀rọ̀ yín ti wà suspicious. Ọlọ́run, àwọn tó ń wò mí lè máa wò yín bẹ́ẹ̀ o, ṣùgbọ́n èmi tí ń wò yín bẹ́ẹ̀ ni pé wọ́n rán yín sílẹ̀ Yorùbá ni ẹ láti ṣẹlẹ̀ Yorùbá níkà lèmi ṣe ń wò yín bẹ́ẹ̀. A ṣe gbọ́dọ̀ máa share fídíò yín káàkiri káyé lè bá àríwú ẹni tẹ́ ẹ jẹ́, torí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ilẹ̀ Yorùbá máa gbòmìnira o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá sáàkì o. Olóyè Àdìsá ti sọ̀rọ̀ through Ọláyọmí ọmọ Kóyèkí, the White Lion himself, the only spokesman tá a mọ̀ ní 2024 yìí, láti ilẹ̀ títí di 2024 yìí. Kóyèkí Ọláyọmí àpáta lé olóko dá sí ọmọ burú ọ̀kan là á bí. Kóyèkí ló ń jẹ́ bẹ́ẹ̀. Pápátá bá ti lè báyìí, olóko máa ń dá sí ni. Ó ti sọ̀rọ̀, ó lóun fa ọ̀gá yín Gani Àdàmú, ó lóun fà á lé Ọlọ́run Elédùmarè lọ́wọ́. Ó ní ṣùgbọ́n tó bá ní evidence to prove wípé lóòótọ́ ló ń pa Bọ́lá Ìgè, ó ní kó mú jáde. Àdàmú pé 2021 àti pa Bọ́lá Ìgè, wọ́n ń ja ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ lọ́wọ́. 2020 náà mọ̀gá yín.
Kí Ọbásanjọ́ tó release ẹ̀. Ẹ̀sùn apààyàn náà mọ̀gá yín fún. Àmọ́ àbẹ́yìn ò mọ̀ ni. Ṣebí àwọn Gani Fáwẹ́hìnmí, iléeṣẹ́ lọ́ọ̀yà yín ló dúró fún ọ̀gá yín gbà yẹn. Kò sí wàhálà. Irú ọ̀gá lọmọ, irú ròǹbòhùn, irú ọkọ níyàwó. Ẹ jẹ́ ká lọ sẹ́pẹ́, káyé rí Ẹ̀pẹ́ tó ṣẹlẹ̀ lẹ́pẹ́. Ẹ̀pẹ́.
Live at Ẹ̀pẹ́. Tó bá fẹ́ kámẹ́rà kí kọ́ máa kámẹ́rà bá ṣe kámẹ́rà díẹ̀.
Odò mọ́lá lẹ́ ń wò lẹ́pẹ́.
Live at Ẹ̀pẹ́ Odòmọ́lá.
Ṣẹ́ẹ̀rì àṣẹ o, àṣẹ o, àṣẹ.
This is live at Ẹ̀pẹ́ Odòmọ́lá, níbi tí àwọn èèyàn ti ń kidnap àwọn ọmọ soldiers. Ṣé ti rí Odòmọ́lá lélẹ̀? Odòmọ́lá la wà yìí lẹ́pẹ́. Wọ́n kidnap àwọn ọmọ ọlọ́mọ soldiers, aṣọ sójà, èrò pọ̀ ń bíbá yìí gan. Odòmọ́lá, ṣe ti rí? Ọlọ́run má jẹ́ ká ṣìrìn o. Gbogbo wa pátápátá, àní ṣìrì, àní ṣìṣe, àní ṣìjẹ wa, àní ṣìlẹ̀tẹ̀ o. Ó lè bá wọn lẹ́nu oṣù Ramadan tọmọtọmọ, àní ṣìlẹ̀tẹ̀ o. Gbogbo ọmọ ẹ̀rí, àwọn ọmọ ọlọ́mọ tó ń kó tó ń lọ sí school, gbogbo àwọn tó ń bọ̀ láti travel, àṣírí wọn ló tú.
Mi ò tẹ̀fẹ́ sọ̀rọ̀ lẹ́nìí, eléri ibú nìyí. Táwa lẹ act fún plan work yín, àwa lẹ act fún. Aláì àti kẹrin mẹ́rin lẹ̀ Yorùbá o, àti bó lórí ibú wọkọ̀ pọ̀, àti fa wèrè ní nípù ńlẹ̀ Yorùbá. Àbáwá ṣe bẹ́ẹ̀, ẹ máa wá dájọ́. President Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò sí dájọ́ kú o. Wọ́n ní tí ààrẹ Lájí Àbáàsì sọ, wọ́n ló yẹ kán lọ pa ni. Wọ́n ní kú ló tọ́ sí. Another agbésùnmọ̀mí Yorùbá land o. Ó lẹ́tìkẹ́. Wọ́n tẹ̀lé Sunday Igboho náà ló rán Lájí Àbáàsì níṣẹ́. Ẹ jẹ́ àgbọ́rọ̀ lẹ́nu àwọn wèrè o. Ẹ jẹ́ káwọn wèrè sọ̀rọ̀, ká gbọ́rọ̀ lẹ́nu wọn o. Àwọn aṣọ ara, àwọn eléri ibú. Ọmọ Yorùbá, ń tẹ́ bá rí sọ̀rọ̀ àwọn wèrè yìí, bá wa kọ sí comment section. Kí lẹ feel nípa ọ̀rọ̀ wọn? Lẹ́sìn sọ̀rọ̀, eléri ibú, sọ̀rọ̀ sókè.
Bàbá, ẹ̀yin làwọn bọ̀, ẹ̀yin làwọn bọ̀ bàbá. Ẹ ká sàn o, ẹ ká sàn, ẹ rọra sà. Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ kan tó ń lọ ní online ni nígboro tí à ń gbọ́ gbogbo pé ọ̀gbẹ́ni Raji Abbas àbí Laji Abbas kan pé ó sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, pé ọ̀rọ̀ yẹn ó lọ káàkiri pé ó jí ẹran gbé, pé ẹ sọ̀rọ̀ pé ó jí ẹran gbé kan ní Mushin àbí nǹkan kan, torí ẹ̀ la fi wá bá yín pé torí ọ̀rọ̀ yẹn ó ti wà káàkiri tó já sí pé ní gbogbo àwọn èèyàn náà ń sọ̀rọ̀ lórí ẹ̀. A fẹ́ gbọ́ látẹnu yín sà.
Èmi ò plan ẹ̀ lé ní pé mo máa tẹ̀ sọ̀rọ̀. Èmi ò àlejò tí ẹ bẹ́ẹ̀ ṣe wá bá mi, mo ń ṣe àwọn kankan lọ́wọ́ ni. Àwọn tó bá fẹ́ da ayé láàmú, ọ̀kadà àwọn náà láàmú.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o bàbá.
Babaláwo tó lóògùn.
Ṣe rí?
Eléré ibú.
Mo ń ṣàdúrà fáwọn èèyàn kan tẹ́lẹ̀. Mo Máa wáyé.
Ò ṣàdúrà fúnra ẹ̀.
Èmi ò plan ẹ̀ ní iná bọ̀ sígbà tí ẹ ti wá náà ni a máa ṣàlàyé. Lóòótọ́ jọ̀nà pé lóòótọ́ Èmi ní kọ́ ti invite ẹ̀ pé kó ojú èmi àti ẹ̀ mọ́ra wọn ní Odùduwà Street ní Mushin.
À ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín bàbá.
Ibẹ̀ ló ti jẹ́ran gbé nígbà yẹn. Àwọn sóńdí ló mú ìbò sálẹ̀wọ̀n ní tó fi di kó padà síbàdàn.
How do we believe you?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá yín náà parọ́ mọ́ lóye.
Nǹkan tí èmi kọ́ máa sọ láàrin yẹn ni pé èmi retí pé kán pè mí and àwọn tí wọ́n wà ní Ìbàdàn, gbogbo wọn ló ti mọ nǹkan tó ṣe, wọn ò gbà láyè mọ́ and kì í ṣùgbọ́n ló yẹ kó sọ̀rọ̀ irú ẹ̀kọ́ ló yẹ kó máa
Sọ́ka gbọ́
Nílùú Ìbàdàn náà, nílùú Ìbàdàn kan náà.
bí olóyè. Gbogbo Ìbàdàn ló wà. Irú ẹ̀kọ́ ló lè máa bí olóyè ààrẹ Gani Adams, kì í ṣe irú ẹ̀yẹn.
Lógun ọ̀fẹ́, lógun ọ̀fẹ́.
Kò wọ́n ti sọ
Tí irú ẹ̀yẹn bá ń sọ̀rọ̀, the only thing ni pé tó bá dá problem lẹ̀, tí irú ẹ̀yẹn òkú ẹ̀ ò lè gba òkun River Niger, ó dẹ̀ pé òkú ẹ̀ máa gbà lọ́dọ̀ àwọn Fúlàní.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Kú sí River Niger ń bí, àwọn tó bá kú sí òkun ń bí, ó ṣeé ṣe kí òkun wa ń bí, ó fẹ́ gbàgbọ́dọ̀ fún òkun nìyẹn.
Èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn
Òkun ò lè gba irú ẹ̀ láàyè. So torí pé nǹkan tó ṣe yẹn, ó tọ́ sí kú, ó fẹ́ para ẹ̀ ni.
Àtẹ̀sí gbọ́ pé ọmọ àlè
Torí tí èpè bá ti mú, èpè máa ń pààyàn.
Ṣé gbọ́?
Ó ti lọ ṣẹ̀ sí orírun ní nǹkan tó ṣe yẹn. Ìyẹn dúró bẹ́ẹ̀, number one nìyẹn. Number two, ṣe rí àwọn tí wọ́n rán àwọn púpù yìí níṣẹ́, mo bẹ̀rẹ̀ pé Sunday Igboho ni.
Sunday Igboho náà ló máa padà pa yín gbẹ̀yìn.
Ní ìwà iṣẹ́ rí ọ̀rọ̀ yìí tá bá ní ká máa fàágùn, tá bá bẹ̀rẹ̀ sí ní fún wọn ní èpè.
Ìrònú Sunday Igboho ló máa padà fún wọn níṣẹ́. Ṣé ń gbọ́?
Mo fẹ́ gbìyànjú àwọn èpè kankan lórí àwọn èèyàn kankan lára wọn, and èpè mi èyí tí ń bá ṣépè ń sìn á lọ ṣiṣẹ́ lórí àwọn tó yẹ kó ń bá padà máa dánrú ẹ̀ wò.
Bàbá, ṣé ó sì máa rí orí ru ẹni táwọn wò lọ́wọ́ yín sà?
Wèrè
Inú ẹlẹ́ẹ̀kéré nínú èpè tí ó máa fẹ́ bá èpè alájọbí lèmi fẹ́ ṣẹ́ fún. Èpè alájọbí yẹn number one, èpè orírun ní number two.
Ó ga o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wèrè wà làwọn eléyìí tẹ̀.
Èpè orírun, èpè ìṣẹ̀báyé, èyí tí àwọn tí ó ti ṣẹ̀, tí èpè tán, tí àṣẹ tó ń gbé sórí èpè á máa dìde, á lọ máa mú àwọn tó ń hùwà burúkú yẹn, torí pé wọ́n bá rán ní iṣẹ́ ẹrú àfọmọjẹ ni, kì í ṣe irú ẹ̀ àti ẹ̀ tí ì débi èpè.
Àti ẹ̀tí èpè yìí náà.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àgọ́rọ́dì ò ní nísinmi àti kí tẹ́rẹ̀ wọn jẹ́.
Ẹ ti ń ṣépè bàbá.
ẹ̀rọ tó lẹ́kọ̀ọ́ bá wà kó rójú fi ń mọlé.
Ẹ ti ń ṣe pé bàbá.
Mi ò ṣe pé o, àmọ́ gbogbo èèyàn tó bá ń yájú sí olóyè Gani Abiodun Ige Adams kò ní ní bàyà, kò ní nísinmi.
Oòduà. Ó gbọ́n fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Báwa ṣe pé tí Gani Adams tó bá parọ́ mọ́.
Kò ní nísinmi. Kì í ṣe irú ẹ̀ yẹn ni àwọn tó máa kóra wọn jọ náà máa yájú náà wọ́n máa lọ náà wọ́n máa lọ máa sọ ìsọkúsọ.
Kí ni Gani Adams?
Who send them? Ta ló rán wọn iṣẹ́ tó máa rán inú pé àwọn fi sọmọ jẹ ni? Bẹ́ẹ̀ ni ó ṣe wọ́n á padà ní problem náà. Àfọwọ́fà ilé tí wọ́n fà ń sìn, ìjẹ́ ipá àwọn mọ̀lẹ́bí wọn ká?
Kí ló máa ṣe?
Ipa mọ̀lẹ́bí wọn lè ká.
Kò lè ká o, báwa náà ṣe ń wò kò lè ká.
Ipa mọ̀lẹ́bí wọn lè ká nítorí pé olóyè Gani Abiodun Ige Adams, nígbà tí
Àti
Oòduà.
wọ́n jìyà fún ilẹ̀ Yorùbá, ẹni tó bá mọ ìwúrà là ń tà fún náà. Bàbá yìí ti jìyà fún ìlú yìí, ó wá tàsìkò wípé at least ọdẹ ni ọba, ọdẹ ni àṣẹ. Irú yín wá ń dìde, wá ń sọ̀rọ̀. Wọ́n gbìyànjú kókò lọ tiẹ̀ mọ́lé fún just a week now lẹ́yìn omi ní Kotoki. Ibẹ̀ náà ló ń lọ. Rájí torí mo mọ̀ pé àwọn tó ń bá ti lọ gbé, ó ń lọ Kotoki, ó máa gbọ́dọ̀ lọ ṣẹ̀wọ̀n bẹ̀.
Orí sí o.
Bẹ́ẹ̀ ni, ó máa lọ ṣẹ̀wọ̀n orí omi nítorí pé ó ti ṣẹ̀ sí ẹni ayé, ó ti ṣẹ̀ sí ẹni ọba. Ó ti fẹ́ nu ẹ̀ sọkúsọ, ó ti fẹ́ nu ẹ̀ jáwáyà náà.
Ẹni táyé ń yẹ.
Nǹkan tó máa jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ọ̀rá sáǹdì ó ní pé gbogbo ìwà burúkú tí àwọn ọmọ Sunday Igboho tí wọ́n wù, tí Sunday Igboho tó padà dálẹ̀, tó fẹ́ nu ẹ̀ jáwáyà, fíjẹnu jáwáyà yẹn náà ló jẹ́ pé gbogbo ibi tó bá ti lọ sọ̀rọ̀, tó máa dúró sórí drum, yá máa ní èmi ní Ìgbòho, èrún dẹ́rù bara wọn, téèyàn 1 million bá
Ẹ ṣé kò wá kọ́ lórúkọ ẹ̀ ní àmọ́ wá dáre ìlara yìí máa pọ̀.
Kí wọ́n dọ̀fẹ́ ni gbogbo useless. Ìyẹn kọ́ la ní ìdílé Yorùbá. Níjọ́ kìíní àná tó lọ sí gàngàn, tó fẹ́ lọ nà, ó fi ẹnu lọ commit offence ńbẹ̀, ó fẹnu lọ jáwáyà ńbẹ̀. Ṣé ẹ rí bí àwọn Fúlàní lọ ṣe bẹ̀ báṣabàṣa, wọ́n pààyàn ńbẹ̀. Sunday Igboho ń sá káàkiri, ò lè attend, ò yọjú. Tí ìbáyé pé olóyè Gani Adams tí wọ́n padà rán àwọn èèyàn ńbẹ̀ tó ń lọ pẹ̀tù síbẹ̀, wọ́n wá sọ ìlú yẹn sì sọ ìlú yẹn di ọba báyìí náà.
Oòduà, Oòduà.
Ẹ̀ sì Fúlàní ò lè halẹ̀ ńlú yẹn mọ́ níbi tí ààrẹ gbìyànjú dé sí, especially Ìbàràpá àṣehò. Number one nìyẹn. Sunday Igboho kan yẹn náà ló lọ sí he go to many places. Òun kan yẹn náà ló lọ sí kí náà pé ibẹ̀ lókè Ògùn ní Adó-Odò, sáàjì Adó-Odò yẹn, mo ti gbàgbé orúkọ ìlú yẹn.
Wàá gbàgbé.
Tọ́nà lọ ń pariwo ń bẹ̀, tó fi dúpọ́ ń dáná sun ọjà ọlọ́jà ń bẹ̀ láwọn Fúlàní. The same thing náà ló ṣe fún many places. Ó lọ sí Èkìtì náà, ṣe gbẹ gbogbo ibi tó ti wá lọ hùwà yìí náà làwọn Fúlàní bẹ̀ ń lọ ń ba bẹ̀ jẹ́, ló ń pààyàn ń bẹ̀. Ó lọ fẹnu jáwáyà lẹ́kìtì, wọ́n jí ọba gbé. Ǹjẹ́ Sunday Igboho rí nǹkan ṣe sí? Ìgbà tó jí ọba gbé lẹ́kìtì, Sunday Igboho rí kankan ṣe sí? Ní Kwara, Fúlàní wọ́n pààyàn ń bẹ̀.
Sunday Igboho sílẹ̀, ọba yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ 20 billion lórí ibú gbogbo.
Ààrẹ ló ààrẹ kan èyí náà ìlú gbogbo àwọn èèyàn ti ń gbé, wọ́n ti ń sùn nílùú yẹn báyẹn sìn and many places bẹ́ẹ̀. So now ààrẹ tí wàá jáde tán sìn, bàbá yẹn jáde tán pé kí gbogbo àwọn gómìnà àtàwọn lọ́balọ́ba kan sign.
Abẹ́rẹ́ Ọlọ́run. Àwọn wèrè o.
Wọ́n gba ìgbésẹ̀ tí gbé Sunday Igboho gbé. Sunday Igboho òun ṣe òun ṣe lógun náà, gbà fẹ́ni tọ́lọ́run gbà fún kó lè rọ́nà lọ. Iṣẹ́ fàyàwọ́ tó ń ṣe, bóyá òun ló máa padà sí wọ́n ló máa ṣiṣẹ́ fàyàwọ́ yẹn.
Ló máa ṣe fàyàwọ́ ẹ̀ ibi lọ ti rówó àbí 419 tó ń ṣe yọ ẹ̀ gaima gaima tó ń ṣe ló máa ṣe gaima ẹ̀ lọ.
Àwọn wèrè rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti mọ̀ pé Sunday Igboho is a gaima, right?
Ọ̀rọ̀ yín wà suspicious.
Ìwọ tó mọ̀ pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni ẹ́, o gbọ́dọ̀ mọ àṣírí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ kí ẹ gba OPC láàyè náà, kí àwọn OPC kan lọ ṣiṣẹ́ yẹn.
Àfẹ́ yín ẹ̀kọ́.
Kọ́kọ́ iṣẹ́ lórí Yorùbá láàrin a week lásán, gbogbo everything máa change. Ṣé Fúlàní lè ayé lẹ̀ níbi ọyú OPC ni? OPC fúnra wọn, wọ́n ń dẹ́rù bara wọn fúnra wọn, èrò ara wọn gan ń bà wọ́n. Yes, èrò ara wọn ń bà wọ́n. Ẹ fàyè gbà wọ́n. Ẹ look at ẹ gbogbo tí Sunday Igboho lọ tó ti lọ halẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìlú wọ̀nyẹn ń sìn lọ́wọ́ pé wọ́n wà nínú ìnira. Ẹ wo gbogbo tí tó ti lọ ṣiṣẹ́ tó ẹgbẹ́ àwọn Fúlàní wọn bẹ̀ sí ní jọ̀sẹ̀lẹ̀ mọ́lẹ̀, wọ́n ń ba ẹ̀kan jẹ́ ń bẹ̀, wọ́n ń pààyàn ń bẹ̀. Ṣé òun ò ṣe padà síbẹ̀ kó lọ túbẹ̀ ṣe? Kò ṣe wọn kan bẹ́ẹ̀, ọkọ̀ ń gapá lásán ni. Ọ̀nà gbára halẹ̀ mọ́ ẹ̀ẹ́míà, ọ̀rọ̀ halẹ̀ mọ́ gbá, ọ̀ halẹ̀ mọ́ wo. Gbogbo àwọn Fúlàní yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kóbọn kiri, wọ́n ń kádà kiri, wọ́n ń gérí èèyàn, wọ́n ń gé apá èèyàn. Ẹ sọ fún Sunday Igboho kó má fẹnu já wáyà mọ́. And gbogbo àwọn ọmọ tó ń rán tó ń fọlọ́ máa ta sí ààrẹ, orí wọn ò wọ́, even orí wọn ò gbé. Àfẹlẹ́ tó bá fẹ́ kú tajà tó ń tò tó gbóró.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Òjijì náà bí ajá ògún. Wọn ń bẹ ajá tó bá bí ajá ògún lẹ́ẹ̀mejì, wọn ò tí ì rí bẹ́ẹ̀. Tó òjijì náà máa bí ajá ògún, òjijì ní kú ń dé bá ajá ògún. Gbogbo wọn ló òjijì ikú máa dé bá láìpẹ́ yìí.
Ah, àṣẹ bàbá, àṣẹ bàbá.
Eléyìí tí ò bá àfẹlẹ́ tó bá ti wá túbá, àfẹlẹ́ tó bá fi ẹnu ara ẹ̀ tó fi lọ commit offence, tó fi lọ fẹnu jáwáyà, tó bá fẹnu ẹ̀ lọ túbá padà.
Ṣé rí tẹ̀tì?
Wàá túbá gbogbo nǹkan tó fẹnu ara ẹ̀ ṣe torí owó, torí àtẹnujẹ. Tó bá níṣẹ́, lọ kọ́mọ́tẹ́ mẹkáníìkì náà, àbíkọ́ lọ kọ́ fọgànáísà, àbíkọ́ lọ kọ́ṣẹ́ bíríkìlà.
Ẹ bá wọn wojú ẹ dáadáa o. Ẹ bá káwọn ọmọ yín fẹ́ ọmọ ẹ o.
Bọ́lá yìí fi kọ́ṣẹ́ fi ṣe freedom. Ẹ má lọ jókòó sí orí fóònù, orí Facebook, orí social media, kẹbẹ̀ sí sọkúsọ ọ̀rọ̀ tí ò kàn yín. Ṣé ológun ni yín ni? Kí lè mọ̀ nípa ogun? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló jẹ́ pé wọn kò lè gúnyàn lábẹ́rẹ́ lásán débi tó pé ó ń ṣàyàn lọ́bẹ̀ẹ́. Gbogbo wọn lórí wọn ti dàrú.
Orí ìyá ẹ̀ dàrú.
Láìpẹ́ láì jìnnà, èpè ìṣẹ̀ǹbáyé.
Èpè ìṣẹ̀báyé.
Wọ́n ti ní kó lọ recruit àwọn èpè wọn jáde.
Ogun ní sinimú, èpè sí ìjà, ẹ̀yin eléri ibú.
Gbogbo oníkálukú láti orí ọmọ oníkálukú lábẹ̀ sí ní wàhálà. Gbogbo wọn tó wá ti ń ta sí olóyè Ìbà Gani Abiodun Ige Adams, àjálù burúkú burúkú burúkú
Oòduà.
Ó máa jálù ẹ̀ tí wọ́n láṣẹ Èdùmàrè.
kọlù wọn. Wọ́n sọ lẹ́ẹ̀kan, mo náà ti kí n tẹnu ọjẹ́ rẹ̀ tálákọ̀ bá wà kọ̀ lójú fi wọn lé. Gbogbo ẹni tó bá ti ń jẹ́ túnṣe olóyè Ìbà Gani Abiodun Ige Adams,
Lágbára Ọlọ́run ọba tí wọ́n ti
Oòduà.
lábẹ̀ sí kàgbákò ni wọn ní nísìmí mọ́.
Ó ní sinmi.
Wọ́n á sá ní láké láké títí.
Wọ́n ń ṣe ní àrífín, wọ́n ń ṣe ní àrífín.
Wọ́n á bá sóko, á bá sí oko, láti oko báyìí á wọnú igbó lọ.
Àṣẹ bàbá.
Olókun ò ní gbà wọn láàyè, ọlásàgò ò ní gbà wọn láàyè.
Olórí ibú.
Àṣẹ bàbá.
So ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ ìlú yìí sí.
Ìjàpá lóògùn ní òkú
Gbogbo ẹ̀ ó ti di ọwọ́ bàbá olóyè Ìbà Gani Abiodun Ige Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò.
Oòduà. Lóògùn ọ̀fẹ́ o.
Wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Iṣẹ́ tó ń dẹ̀ ń ṣe, Ọlọ́run á gbà wọ́n láàyè láti ṣe é, láti yọjú, láti yọrí.
Àṣẹ. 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 Àṣẹ.
Ẹ wá fi gbogbo àwọn tó fẹnu jáwáyà ẹ fún wọn lẹ o. Tí wọn bá jáwọ́ lẹ́nu lé orí ọ̀rọ̀ òṣì tí wọ́n sọ káàkiri, gbogbo wọn la máa fi èpè la máa fi yanjú gbogbo wọn dànù. So ìmọ̀ràn tèmi nìyẹn o.
Ẹ ṣé gan ni bàbá, a dúpẹ́ o.
Ẹ ṣe.
Ẹ ṣé gan ni sà. Ẹ má bínú sà pé
Inú tẹ̀ ń bí mi gan.
Àti ẹ̀mọ̀ gbọ́rọ̀ yẹn tẹ̀ lé tó bẹ́ẹ̀ tó
Àwọn ọ̀rọ̀ yẹn lè ó bí mi nú.
Àwọn láyé yẹn láti ẹ̀gbọ́ lájí àbí láyé.
Àwọn méjì tún sọ lẹ́yìn ìgbà yẹn bọ̀dẹ̀, wọ́n ti ń kéka jẹ. Àwọn tí wọ́n bá tún bá tó bá lọ bá olóyè Ìbà Gani Abiodun Ige Adams nínú wọn.
Oòduà.
Gbogbo ibù kí ààrẹ tó ààrẹ onídàá tí ẹ ti sọ̀rọ̀ kankan, àwa la máa bá tí wọ́n jẹ́. A máa sọ fún àwọn onílẹ̀ pé kó bẹ̀ sí ní yanjú wọn ní wọ́n bá wọn.
So
Kẹ́kẹ́ apamọ́ wọn lẹ́nu, apamọ́ àti òrò wọn lẹ́nu. Tí wọ́n bá kọ̀, tí wọ́n bá jáwọ́, wọn á já ẹsẹ̀.
Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ni mo wí.
Àwọn tí ẹ mọ̀ kó lè tó báyìí.
Ó lé, ó lé, ó lé o.
So
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́gbẹ́ ń sápò lẹ́kọ̀ọ́ tó ń lọ́gbọ́n olè náà jàná. Àti àjẹjára jí wèrè tí ó jà ní Odùduwà City ní Mushin bí ń gbà yẹn. Tá a sọ fún tí yóò gbọ́.
Agbọ́rọ̀ yẹn náà ló jẹ́ ká bá yín.
Ṣe bí òun ló ṣe jẹ́ ń tù kó tó kò lẹ́kọ̀ọ́, ó wá ń lọ ń wù yẹ túrú ẹ̀ lẹ́ẹ̀kó sọ̀rọ̀ ni ìwọ olè.
Ó tún wá sọ̀rọ̀ sáré.
Ìwọ jẹ́ràn gbé tẹ́gbọ́n akọ̀bù ẹ tó mú ẹ pẹ̀lú Saheed ní Sondi, tẹ́ pé o escape mọ́lọ́pàá lọ́wọ́ ní tó fi sá lọ.
Olóòtú escape.
Tẹ́ pé ọmọ ẹnìkan lórí láṣẹ wọn gbà yẹn.
Àwọn wèrè.
Ọmọ yẹn padà tọ́ka ilé ẹ ní Ìbàdàn fún wọn. Mo ti ní kọ́ wọn rántí kọ́ wọn bá ń wo abókọ́ bá ń rí tó rọ̀ ló lọ dá wọn ọ̀wọ̀n ẹ̀wọ̀n tí wà tí ẹ̀ dálẹ̀.
Ó lè fògùn fà á ni.
Wọ́n mú ẹ. So tèmi ni inú tẹ̀ ń bí mi
Ẹ ṣé gan ni bàbá, nǹkan tá a ní ká wá béèrè náà nìyẹn.
Nǹkan tá a ní ká béèrè lọ́wọ́ yín náà A ti mọ̀ pé ó le tó báyìí lórí ọ̀rọ̀.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni sà. Ẹ sà.
Àwọn obìnrin wíṣkì rèé o, àwọn ọba wèrè, àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò obìnrin wíṣkì, ọba wèrè nìyí. Kí ni mo pè yín? Ọba àwọn asín, ọba àwọn òsínwín òní yín. So gbogbo wa sì lẹ ti dá èpè jọ fún ẹ bá fi pè pa wá àbí ìmí nínú yín á sùn báyìí, àwọn ẹ̀ bá bó ṣe máa yọ lọ̀lọ̀lọ̀lọ̀lọ̀ lélẹ̀ tí ẹ bá máa fi ẹnu bá àfọ̀ṣẹ, torí ogun ló máa ń ṣi ní mú, èpè ò kí ń ṣìyàn jà. Olórí ibú, ẹ fún bàbá aláyè, ẹ jẹ́ kí bàbá ó ṣiṣẹ́. Bàbá yóò ríṣẹ́ ṣe láti jọ́ ya bì. Ẹ fún OPC láyè kó OPC ṣiṣẹ́. Àyè wo ni Sunday Igboho béèrè tó fi bọ́ta? Ẹ̀yin wáyè àwọn wèrè aláìníkan ṣe tí ń dá parí oṣù. Àwáyé wá pasán, àwáyé wá pòfo. Mo mọ̀ọ́mọ̀ mú fídíò ẹ wá ni in case tí àwọn ọmọ ẹ bá fẹ́ fẹ́yàwó níbì kan, àbí àwọn èèyàn bá mú ọmọ ẹ wálé wípé ọkọ táwọn fẹ́ fẹ́ ni o, wọ́n á lè mọ̀ pé olórí ibú ni bàbá tó bí. Wọn ò ní fọmọ fọmọ ẹ. Documentation lélẹ́yìí tá à ń ṣe lọ́wọ́ yìí, à ń document ojú gbogbo yín. Inú mi dùn pé gbogbo yín lẹ̀ ń gbójú bọ́ta. Ìwọ ni wàá fi ìwọ ti ń ṣe èpè, ò ń dá èpè jọ fún àwọn wo? Fún àwọn ìran ẹ, àwọn family ẹ, ìyàwó, ọmọ, gbogbo àwọn tó bá súnmọ́ ẹ ló ń dá èpè yẹn jọ fún. Kò kí ń ṣe àwa. Ogun ló máa ń ṣi ní mú, èpè ò kí ń ṣi níjà. Àyàfi tó bá jẹ́ wípé àwa ń ṣe torí I am talking about myself. I can't talk on behalf of anybody. Ipe kí ìyá má jẹ ìran wa, kó má pa ìran wa la ṣe torí ẹ̀ dìde. Tí gbìn bá ti ṣú báyìí, ó máa fi àyè ẹ̀ kó ni. Tí ìjàpá bá ti ṣú báyìí, ó máa fi àyè ẹ̀ kó ni. Ewúrẹ́ tó bá ti bójú wẹ̀, máa fi èpè félépè ni. Gbogbo èpè tó bá wù kó ṣẹ́, àtìyàwó àtọmọ àti ìran díìrìn ẹ̀ náà máa forí gbé. Àwọn bá yín tọ́jú eléyìí. Tẹ bá bìlì pé ilẹ̀ Yorùbá ò ní gba òmìnira, ẹ̀ ń ṣí àwàdà ni. Ilẹ̀ Yorùbá máa dá dúró, a máa gba òmìnira, òmìnira máa tó wa lọ́wọ́, a máa dá dúró, ẹ̀mí wa balẹ̀, wọ́n á yé jí wa gbé, ọkàn wa balẹ̀, olóko á lè lọ sóko, olódò á lè lọ sí odò. Kọ́ fún bàbá yín láyè, kọ́ fún àwọn OPC láyè náà, kọ́ yẹ kọ́ ṣiṣẹ́. OPC olórí ibú wo tó bá tẹ̀fẹ́ fún yín láyè tẹ́lẹ̀? With this one tí Gani Àdàmú ọ̀gá yín sọ, ṣé wọ́n á fún yín láyè? Ẹ wá, bàbá Bọ́lá Ahmed Tinubu àtẹ̀yìn DSS, mo believe pé wà ní Nàìjíríà yẹn, ẹ̀rí ẹni tó ń issue death threats fún èèyàn, èèyàn sọ̀rọ̀ ń sìn, wọ́n máa pa ní ikú ló tọ́ sí. Ẹ bá mi share fídíò yìí kó kàn àwọn tó yẹ kó kàn, kí wọ́n lè fi wèrè yìí náà sínú list. Torí kíni àwọn ibi tí wọ́n lè gbowó lọ ní Ìbàràpá? Ẹ̀yin ará Ìbàràpá, ẹ bá mi share fídíò kó kàn àwọn ará Ìbàràpá. Wọ́n ní Gani Adams ló wá gbà yín, Gani Adams ló wá gbà yín kalẹ̀. Irọ́ rèé, wọ́n pa ṣégè yálà fóò nínú rọ́ wọ́n pa tóun ṣe kalẹ̀. Ẹ̀rí pé ẹ̀rí acting àwọn olórí ibú sọ̀rọ̀ àwọn dandan Ọdúnládé Adékọ́lá kalẹ̀. Akànní káwá mi ìdẹ̀ fẹ́ sọ̀rọ̀ lẹ́nìí, àwa lè act fún. Ayé tí ń ṣe yín, ayé ó ti ń ṣe yín. A fẹ́ wo iye èèyàn tẹ́ fẹ́ pa. Ògùn yín yẹn, a fẹ́ wo iye èèyàn tẹ́ fẹ́ pa. Ikú is inevitable. Ẹni tó lówó máa kú, ẹni tí ò lówó máa kú, ẹni tó pa máa kú, ẹni tó pààyàn máa lọ. Ṣẹgbẹ́ ti sórí burúkú. Ẹni tó pa ó máa kú sẹ̀. Ẹni tó pààyàn kò ní gbé ayé dúró sí. The oppressor will die. Ẹni tí wọ́n oppress gan, òun náà máa, gbogbo ala máa pa yín jọ̀kọ̀jọ̀kan. Ó ti wá ń yé wa gedegbe ńsìn, ó ti hàn gedegbe pé apààyàn ni yín. Ó ti wá ń ṣòfò everybody nísìn pé apààyàn, original confirm apààyàn ni yín. Ìwọ lanu ẹ confirm pé wàá pa gbogbo àwọn èèyàn tó pé wọ́n speak fún ilẹ̀ wọn. Sunday Igboho ló rán wọn oníṣẹ́. Ẹ pa gbogbo àwọn wo lẹ fẹ́ pa? Àwọn ọ̀ràn yín lẹ máa pa. Ọlọ́run, àwọn ọmọ yín lẹ máa pa. Ah! Hey! Olórí ibú làwọn pípù yìí o. Wọ́n náà wọn kí n ka ẹ̀rù mọ́ nǹkan bẹ̀ sísè.
Wọn kì í ka ẹ̀rù èmi Ayélàgbé Àbẹ̀ní àtàwọn olólùfẹ́ mi pátá. Àwọn ò sí lára àwọn tẹ́ máa pa. Ọlọ́run, àwa ò sí níbẹ̀. Ó bó ṣe rí rádaràda bí àdìrẹ ẹlẹ́kọ̀ọ́ nìṣó lẹ́pẹ̀. Èkìtì tí ẹ̀ jìnnà, wọ́n pa lẹ́kìtì. Èkìtì jì tó pé Sunday Igboho lọ lórí ibú làwọn pípù yìí. Ìlara, ìlara gbóná, akọ ìlara ló ba tiyín jẹ́, tiyín máa padà ta ni. Ẹ padà káwọ́ sórí báyìí, fẹsẹ̀ janlẹ̀, nǹkan á ṣe yín torí ẹ̀ ń yọ́lẹ̀ dà, ohun burúkú á ṣe yín ní gbangba. Lórí pé kílẹ̀ Yorùbá dá dúró, kí ló fa èpè? Ẹ ládùúgbò èpè yìí lẹ̀ lè wọ́gbó sí Fúlàní. Ẹ bọ́ bí sí i láyè, ẹ jẹ́ kí bàbá ó ṣiṣẹ́. Àwọn eléré ibú ọ̀bìlì wíṣkì ọgbà wèrè lẹ ti wá. Wèrè lẹ́jọ́ o. Ọlọ́run, Ọlọ́run ògùn alájẹmọ̀ pé wèrè lẹ́jọ́ ẹ̀ẹ́jọ́ èèyàn gidi. Sunday Igboho yìí ni bẹ́ẹ̀ sọ. Sunday Igboho ti sọ, Sunday Igboho ti yàgbẹ́, Sunday Igboho ti tọ̀, Sunday Igboho, Sunday Igboho. Ah ah, èpè pa yín, ẹ̀yin olórí ibú, ẹni òfò àwáyé wá pòfo. Ẹ̀rọ ayé yín bí tí yín ń ta lọ díẹ̀díẹ̀ nìyẹn, tí yín ń rún mọ́lẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Àwọn tó dẹ̀ ní wọn ò tí ì fúnra sí yín, ó máa tó yé everybody. Akèrègbè ló máa júwèé bí wọ́n ti máa fokùn mú wọn. Òǹdá ló máa pèrè ẹ̀ lẹ́rú. Èyí lẹ máa jẹ́wọ́ bí wọ́n máa tẹ belong sí, tó máa hang yín sí, tó máa fi yín sí pé ayé ẹni o, hang up there, stay there. Fúnra yín lẹ máa túra yín láṣìírí síta. Àdìsá májòkó bá wọn jà, májòkó bá wọn jà, fúnra wọn náà ò mọ̀, fúnra wọn lóògùn jẹ. Àwa ò ní ṣòpò bá yín jà. Ń tẹ́ fi ń ṣépè fọmọ Yorùbá, á padà dojú ìjà kọ yín. Èní ní 18th of March 2024. Lọ kọ date ní sílẹ̀. Wọ bàbá tó gbé pè jáde yìí, bóyá bàbá, because ẹ̀ ń ṣe bíi kids, ṣé kid ní iná, ẹ̀ ń ṣe bíi toddler, bí ọmọ kínkínní tí ò lọ́pọlọ lórí. Lọ́kọ́ kalẹ̀ fídíò yìí, ọmọ ẹ̀ á wọlé ọkọ, wọn á play ẹ̀ fún ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ á fẹ́ yàwó láàrin olórogún ilé, wọn á play ẹ̀ fún ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ á débi iṣẹ́, á fẹ́ gba appointment, wọ́n á ní ṣé wọ́n lọ́mọ lágbá. Ẹ̀yin ọmọ lórí ibú yìí, tẹ́ bá wà lára àǹdí, tẹ́ bá débi tẹ́ fẹ́ gbaṣẹ́, tó bá ní ṣé wọ́n lọ́mọ bàbá lágbájá, we will call you back. Mọ̀ pé fídíò yìí, ẹ bá wa share fídíò yìí, mọ̀ pé fídíò yìí ti dé ọ̀dọ̀ àwọn tí wọ́n fẹ́ fún ẹ níṣẹ́ ni o, wọn ò fẹ́ fún ẹ ni. Ṣe pé fún àwọn wèrè, fún àwọn, fún oníkọ wọn ni wọ́n ń fẹnu wọn pé kú. Fúnra yín báyìí lẹ máa fi ọwọ́ ara yín wọn ayé àwọn ọmọ yín mọ́gi. Tẹ́pẹ́ àwọn ẹ mọ̀ pé àfìfìlà perin ìjọ kan báyìí ló máa ń níyì mọ́. Èpè tẹ́ fi ń halẹ̀ nísìn, ẹ̀kọ́ ń halẹ̀ ni, ẹ ní ṣe nǹkan kan, ṣùgbọ́n ẹ ti ń ba ọjọ́ iwájú àti ọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́, tó yẹ pé last last àwọn ọmọ yín báyìí wọ́n padà máa ṣépè fún yín ni. Ìdẹ̀ wà láyé o, ìdẹ̀ ti lọ o, àwọn ọmọ yín wọ́n padà máa ju èpè, àgbákò èpè, orí ibú èpè, wọ́n padà máa fi ránṣẹ́ sí yín ni. Ẹ múra sí, ẹ continue. Ṣe tó pé lórí burúkú ni yín, ẹ má worry, internet will never forget. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. In case tẹ́ ẹ bá mọ̀, I am the one and only Akálólú of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, iye olóyè tí ò pé méjì, Abẹ́ní ọmọ òṣè pààrọ̀. Ẹni tó máa bẹ pààrọ̀ Abẹ́ní, ó máa déwájú ìjọba, á déwájú federal government tó bá tún wá sign náà. Ẹ gbọ́, á fojú kan sátì àbáyé Elédùmarè. Ẹ̀dẹ̀ pé yòókì ń rọ́lọ́run lóye ẹ o, tó bá bá lọ opportunity àti padà wá after 99 times 99 times, tó bá ṣe, tó bá lágbára àti ṣe anything. Ẹ bá ti download Tap Tap Send, ẹ lọ bá mi download ẹ, ẹ lo promo code mi, Abiola TTS, kẹgbà $10 ní first transaction yín. Pounds lẹ́fẹ̀ẹ́ ní, yemen ní, euro, à ń ṣe owó oríṣiríṣi lọ sí Naija. Ẹ bá ti kàn sí PR Organic, kẹ́ lè máa flex, kẹ́ lè máa jẹ̀lọ̀, kẹ́ lè máa fine, kẹ́ lè máa, ẹ kàn sí PR Organic. Tẹ́ bá ti subscribe sí YouTube channel mi, what are you waiting for? Ẹ tẹ subscribe button yín. Yorùbáwùyí lórúkọ mi lórí Facebook, Yorùbáwùyí lórúkọ mi lórí YouTube. Mo ní Yorùbáwùyí, Yorùbáwùyí on Facebook, Yorùbáwùyí on YouTube, Ìrìnkèrindò Yorùbáwùyí on YouTube, Yorùbáwùyí lórúkọ mi on Facebook, mo ń jẹ́ Wuyì lórí TikTok. Kàn sí wa táwọn olórí ibú yìí bá ti fẹ́ bẹ̀rẹ̀ àti láàní sọ̀rọ̀ pa wọn mọ́, but for documentation purpose, káwọn ọmọ wọn lè bá àmọ́ owó ẹ̀hànà tó bí wọn, torí ọjọ́ iwájú táwọn ọmọ bá ń sọ̀rọ̀ láwùjọ, táwa ní gbẹ́gbẹ́gbẹ́ náà sàn ìwọ ọmọ bàtọ́ pé lórí ibú ni bàbá ẹ̀ yìí, ọmọ wọn lè fẹ́ máa doubt. Torí tèmi ń ṣe, ayé máa play fáwọn ọmọ mi. Yìí táwọn olórí ibú yìí náà ń ṣe, wọ́n máa play fáwọn ọmọ ẹ̀yin bàbá yín tí bàbá yín gbé àfọ̀ṣẹ jáde tọ́lá máa pa gbolẹ̀ Yorùbá run. So àwọn ọmọ wọn ò ní lè sọ pé bóyá wọ́n parọ́ mọ́ àwọn bàbá àwọn. Wọ́n á ti rí i pé olórí ibú ni bàbá tó bí àwọn. Ìṣẹ̀dá àwọn, ìṣẹ̀dá wèrè ló gbà wá sáyé. Jù bẹ́ẹ̀ lọ, Yorùbá wòye ni mò ń jẹ́ o. Àwọn olórí ibú kan kọ̀ sí lélẹ́yìí àti fa wèrè lọ́yàn ńlẹ̀ Yorùbá o, àti fa wèrè ní nípù o nílẹ̀ Yorùbá, àti báwo olórí ibú dòwò pọ̀. Ẹ̀yin alálẹ̀ Yorùbá, ẹ mọ́ sùn o, ẹ gbà wá lọ́wọ́ àwọn ẹni bí àwọn ẹni òfò. Kàkéwé àgbọ̀n yín dẹ̀ kókó báyìí ló ń lè sí ẹ̀yin wèrè yìí. Ẹ ráyè yín, ẹ continue, ẹ ń ṣe kalẹ̀ fáwọn ọmọ yín. Ẹ bá mi pín fídíò yìí kó wọ̀ gbòòrò ayé, kó lè mọ̀ pé a tún ti mọ́ lórí ibú mi o. Threatening èèyàn, àwọn wèrè.